Bó bá ṣe jẹ́.
Ọ̀mọ̀wé Wọlé Olúyẹdé ni wọ́n ti kéde rẹ̀ pé ó mókè nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípìnlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ ọ̀hún níbi ìbò ẹgbẹ́ náà èyí tó wáyé ní Adó-Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta. Olúyẹdé jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ nípa iṣẹ́ ìtọ́jú aláìsàn, dókítà, bẹ́ẹ̀ ló tún jẹ́ balógun nídìí iṣẹ́ okòòwò ṣíṣe. Ìbò 279, 279, ló fi fẹ̀yìn Fúnṣọ́ Ayẹni janlẹ̀. Ìbò 239 ní Fúnṣọ́ Ayẹni ní ní tiẹ̀, ìyún 239, nígbà tí Fúnláyọ̀ Ògún tó jẹ́ olùdíje kẹta ní ìbò 17, 17. Olùdíje kẹrin, Ọ̀túnba Olúgbénga Peter Ọbáfẹ́mi, ní tiẹ̀ ó ti yọwọ́ nínú ìbò ọ̀hún fọlúyẹdẹ kí ó lè rí ààyè kí ìbò tó gbéra sọ lẹ́yìn àjọsọ èyí tó dúró déédé láàrin àwọn olùdíje méjèèjì. Alága ìgbìmọ̀ ìbò ọ̀hún, Sẹ́nitọ́ Ibrahim Dankwambo, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùdíje, aṣíwájú ẹgbẹ́ gbogbo àti gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú alábùradà PDP fún gbígba àlàáfíà láàyè lásìkò ètò náà. Dókítà Olùyẹdẹ yóò wá máa kojú olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC, Gómìnà Bíọ́dún Oyèbánjí. Bákan náà ni yóò kojú Dáre Bèjìdé látinú ẹgbẹ́ òṣèlú ADC tóun ti fìgbà kan jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú SDP lóṣù kẹfà ọdún 2026 lásìkò ìbò sípò gómìnà èyí tí ó wáyé nípìnlẹ̀ Èkìtì.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.